Oṣù kejì ọdún 2025 yìí ni ọ̀pọ̀lọpọ̀ ènìyàn yóò rí mọ́ lórílẹ̀ alààyè. Gbogbo ènìyàn tó wà láyé báyìí ni kò ní rí oṣù kejì irú tọdún 2025 yìí mọ́ lórílẹ̀ ayé, tó fi mọ́ àwọn ọmọ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bí báyìí. Ìdí àti ìtumọ̀ ni wípé ẹ̀ẹ̀kan ni irú rẹ̀ máa ń wáyé ní àárín ọdún 823 sí ara wọn. Àwọn àpẹẹrẹ wọ̀nyí ni ẹ̀yin náà yóò fi mọ̀ wípé òtítọ́ ni ọ̀rọ̀ yìí àti wípé kò tún sí ènìyàn tó lè rí irú oṣù kejì tọdún 2025 yìí mọ́ lókè erùpẹ̀. Oṣù kejì ọdún 2025, this February 2025, ó ní ọjọ́ Sunday 4, bẹ́ẹ̀ ni ó ní ọjọ́ Monday 4, ọjọ́ Tuesday 4, ọjọ́ Wednesday 4, ọjọ́ Thursday 4, ọjọ́ Friday 4 pẹ̀lú ọjọ́ Saturday 4. Oṣù kejì ọdún 2025 yìí ni wọ́n ń pe orúkọ rẹ̀ ní Miraculous February. Ẹ̀yin náà ẹ wo kàlẹ́ndà yín, tó bá rí bẹ́ẹ̀ tàbí bí ò bá rí bẹ́ẹ̀, ẹ wàá mọ̀ wípé kò tún sí ènìyàn tó lè rí irú oṣù kejì ọdún 2025 yìí, kò sí ènìyàn tó lè rí mọ́ lórílẹ̀ àlàyé, tó fi mọ́ ọmọ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bí báyìí. Àbí ta ni ènìyàn tí ó lò 823 years lórílẹ̀ ayé? Tó bá rí bẹ́ẹ̀, ẹ fi fọ́nrán fídíò yìí ránṣẹ́ sí àwọn ènìyàn márùn-ún tàbí kẹ́ ẹ send ẹ̀ sí gúrùpù márùn-ún kí ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ tí ẹnikẹ́ni kò ní lè dádúró kó ṣẹlẹ̀ nínú ayé yín. Ẹ ṣeun púpọ̀ tí ẹ ń wo fọ́nrán fídíò yìí. Ẹ bá wa share, ẹ comment, ẹ like, kẹ́ ẹ sì follow, kẹ́ ẹ subscribe. Kò ní í já yín lówó rárá o. Ẹ ṣeun púpọ̀ tí ẹ ń bá wa wò ó. Ire fẹ́nìkọ̀ọ̀kan wa o.